Lọ́dọ̀ yín, ó dọwọ́ yín o, tó gbà sí di forí adé ráre, ó forí adé ṣẹ̀sín, ó fi àjẹ orí adé, ó dọ̀tí orí adé, ó gbádélé owó láwà ní kárí. Tá a bá ti dádé fún yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ju gbogbo ayé lọ. Rasidi gbádé lẹ̀ nílẹ̀ Yorùbá, owó láwà ní kárí. Rasidi gbé adé, ó fi wọn ìyàwó lórí ẹnìkan òwìjọ́, ó dádé fóbìnrin, ó gbé adé lé obìnrin lórí, ẹnìkan ò sọ̀rọ̀. Ó níyàwó òun ni. Tí olórí máa ń dádé ńlẹ̀ Yorùbá ni? Olórí mélòó ní ń gba déédéé? Rasidi ṣe díẹ̀ o, ó dádé fóbìnrin sí fúnyàwó láàfin, a ò wíjọ́. Gbogbo ẹjọ́ ìlàkó papọ̀ làwọn sọ fún ẹ̀yin irúnmọlẹ̀ o, ó dọwọ́ yín o. Òòṣà tí ń gbéríwo lọ́tún, ọ̀rọ̀ rẹ o. Ọ̀rẹ́ rẹ̀ lọ́sì, ọ̀rọ̀ rẹ o. Oṣù gàgàgà aláwọ̀ àárín, ọ̀rọ̀ rẹ o. Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín, ó dọwọ́ yín o. Amóbìwá o, amadi àwọn àròjọ ìfún yín o. Rasidi ọba Olú Ìwó, Rasidi ọba Olú Ìwó, ó ti ba àpèrè ọba jẹ́ o. Ó ní kí ní jẹ́ òòṣà láàfin? Ó ní kí ní jẹ́ òòṣà? Ó lóun ò lè bọ òòṣà, ẹnìkan gbọ́dọ̀ bọ orò. Tóun ò fẹ́ gbọ́ ni pé ẹnìkan fẹ́ bọ òòṣà. Tẹ́ ẹ bá ti bọ òòṣà, ó ní kò sí wàhálà. Ó ní kó má bọ ogbó òòṣà tẹ́ fi sílẹ̀ láyé mọ́ o. Ó ní eégún ilé ò gbọ́dọ̀ jẹun mọ́, lóòṣà ò gbọ́dọ̀ jẹun mọ́, lóun ò fẹ́ gbọ́. Ó ní wọn gbọ́dọ̀ gbẹ́bọ sóta mẹ́ta. Rasidi tẹ́ bá gbẹ́bọ sóta mẹ́ta, ó ní kó ná olúwa ẹ̀. Rasidi Olú Ìwó, ó ní kó má fẹ́ lẹ́yẹ ló ń jẹ mọ́ o. Ó ní kó má gbẹ́bọ fẹ́ yẹn lẹ́yẹ o. Ó ní ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹun mọ́, ó ní kó fi pa yín.
Gbogbo ilẹ̀ gbọ́ bàbá yìí. Bàbá yìí ló ń pè ní Àràbà. Kí ló kọ Àràbà yẹn náà? Mo gbàgbé Àràbà bódà pọ́n ti gbàràbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ti gbàràbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin mùsùlùmí, bàbá yìí ló lọ sọ́dọ̀ àwọn pàǹtí tó kójọ yìí. Ó gbádìyẹ dání, ó wá ń pe orí Olúwo. Fídíò yìí, tí n bá ṣe mistake, á ti tó bí 4 years. Ó ní kó ṣe Olúwo rábàràbà. 4 years after, bàbá sì ń dán. Ẹ wo bàbá Olúwo náà, bàbá sì ń dán, bàbá sì ń fresh. Nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn. Ò lè tí mùsùlùmí bá dúró déédéé, àìdúró déédéé wo ló fi ń pààyè ẹlẹ́bọ? Ẹlẹ́bọ ò jámọ́ nǹkan kan nù ayé. Bàbá yìí sì ń ṣiṣẹ́ iṣẹ́ tí oríṣiríṣi iṣẹ́ ló ti bá a táwọn ẹlẹ́bọ ẹgbẹ́ ti wọ́n ti àlákà ẹ̀ pé mùsùlùmí, ẹ lọ dúró déédéé. Gbogbo kíní tó kójú ẹ̀ ìpàǹtí ni mo gbọ́ táwọn ọmọ kan jáde wípé kémi àtìyàn kan kó mógùn dání kémi ọjà wo. Ó kọ́ ẹ̀ pàwọn mùsùlùmí ò ní gbà ní kágbà mùsùlùmí máa gbà ní, màá ní pé kò sí wàhálà, já ṣe máa lu ayé ẹ̀ bàjẹ́, màá kọ́kọ́ lu yàmàyàmà àti gbàdàràdà sí ẹ lára náà, màá bá tiẹ̀ jẹ́. Ogun pàǹtí yẹn ló máa fi pàǹtí lérí sèmi. Ó dà pé gbogbo yín ò gbádùn bọ́ gbogbo ìyẹn tábàjà yẹn sìn, that will be violence. Ìjọba Nàìjíríà ò dẹ̀ ní like ẹ̀, ṣe understand? Àti pé yàtọ̀ síjọba Nàìjíríà, àwọn mùsùlùmí ò ní nífẹ̀ẹ́ sí. Èmi fúnra mi ni kéèyàn wá bá mi pé ṣé kò ṣe mí ní advice ẹ pé lọ jà. Láyé tá a wà lẹ́nìí, we are now in the age of knowledge. Ká ná ìmọ̀. Àwọn ẹlẹ́bọ ti gbà pé nǹkan táwọn ń ṣe kò sí mọ̀ níbẹ̀. Wọ́n wá fẹ́ sọ di violence. Tẹ́ ẹ bá lọ wá, ẹ ní pé kò jẹ́ bóyá jẹ́ mbẹ́ o. Ó wá ní ẹ kájọ wá ṣoògùn, máa lu ayé ẹ ta, máa bá yí ẹ jẹ́, máa lù ẹ pa. Kò jẹ́ bóyá jẹ́ mbẹ́ o. Bọ́ lọ́wọ́ yìí, àwọn òjà jà kí talẹ̀ wọn bá jà. Tó bá tí bá yàn kan tó bá lé sí mi gan, máa fọlọ́pàá gbé ni. You understand? Because àti kò ní gbogbo level yẹn. I'm not a father. I have children, I have families that are looking up to me. Kó a máa gbé daddy wọn jà, kò make sense now. You understand? Assalamu alaikum.